Hello, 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 hello. Oríṣiríṣi o, nǹkan ń bẹ níbi tí ìlú tó lọ́ba tó níjòyè, tí security tó wà ní ààfin ni wọ́n sọ pé olè wọ chamber kábíyèsí, tó pack gbogbo aṣọ occasional kábíyèsí, gbogbo aṣọ, gbogbo ó palẹ̀ ẹrù nínú chamber yàrá kábíyèsí, àwọn aṣọ tó fi ń lọ sóde, àwọn aṣọ ìjòyè, àwọn aṣọ oyè, gbogbo àwọn aṣọ tí kábíyèsí fi ń ṣe ẹ̀ṣọ́ tá máa ń rí nínú íńtánẹ́ẹ̀tì tí kábíyèsí wọ̀. Wọ́n ní kò tiẹ̀ wá, kò tán síbẹ̀. Wọ́n ní gbogbo bead, gbogbo ìlẹ̀kẹ̀ kábíyèsí, gbogbo nǹkan tí kábíyèsí fi ń ṣẹ̀ṣọ́ ṣá, wọ́n ti palẹ̀ mọ́ kúrò láàfin nínú yàrá kábíyèsí níbi tó ń kó gbogbo ẹrù sí. Àwọn wo ló wá ṣe yẹn? Ọlọ́run ló yé. Èmi ò mọ̀ bí kábíyèsí ṣe máa ṣílẹ̀kùn ẹ̀ lẹ̀ fún tó lè máa fi wọnú ààfin, tó máa wọnú yàrá kábíyèsí tí ò sẹ́ni kankan tó máa rí wọn. Wọ́n wà lẹ́nu ẹ̀ ṣá o, wọ́n ń wá o. Wọ́n yìí sọ pé wọ́n yìí máa CCTV camera, pé wọ́n máa gbé ẹni tó ń bá wọn yẹ CCTV jáde. Ẹ̀sùn wọ́n yìí ń wá ni wọ́n ní kábíyèsí wá bẹ̀rẹ̀ sí ní pariwo. Níbo ni kábíyèsí wà o? Níbo ló lọ tẹ́lẹ̀? Wọ́n ló lọ sí conference. Èní ló ṣẹ̀ṣẹ̀ dé. Ó dé láti conference lénìí, kò sí nílé láti ìjẹta. Dídé tó dé, wọ́n ti vandalize gbogbo nǹkan tó wà nínú yàrá, wọ́n ti kó lọ. Tí àwọn security wà níbẹ̀ o, kí ni wọ́n wá ń secure o? Báwo ni wọ́n ṣe rí kọ́kọ́rọ́ wọnú yàrá kábíyèsí o tí kábíyèsí ò sí nílé? Báwo ni wọ́n ṣe máa ń wọnú ààfin kábíyèsí tó máa ń kó gbogbo ẹrù bẹ́ẹ̀ yẹn? Gbogbo oríṣiríṣi tá máa ń gbọ́ nínú íńtánẹ́ẹ̀tì, wọ́n ní wọ́n wọnú ilé kábíyèsí, wọ́n jí ìlẹ̀kẹ̀, wọ́n jí passport, wọ́n jí staff of authority, wọ́n jí kiní kan, Ashley, nítorí wọ́n mọ̀ pé Ashley ló máa ń ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n wọ́n ní Blue Blue àti kí ló ń jẹ́ Mariam. Ṣé ẹ mọ̀ pé èní náà ti fún Mariam ní divorce letter, èní ló ṣẹ̀ṣẹ̀ fún ní divorce letter. Bọ́n ṣe máa ń wí, wọ́n láwọn, wọ́n ti sọ, wọ́n ti fún wọn divorce letter. Kí náà yìí ń ṣe láàfin? Mostly Mariam, kí ló yìí ń ṣe láàfin? Yes, wọ́n ní ìyẹn aráyé ń tà yẹn. So wọ́n ní àwọn tó ń suspect ní Mariam àti Blue Blue, ìyẹn Rónkẹ́. Now wọ́n ní kò tán síbẹ̀. Kábíyèsí wá pé gbogbo wọn ní bí bá rí ariwo tí kábíyèsí pa ńgbà tó délé tó ṣílẹ̀kùn tó rí pé yàrá ibi tí ó kó gbogbo àwọn ẹ̀ṣọ́ ẹ̀ sí àtàṣọ àti gbogbo ẹ̀ àti ìlẹ̀kẹ̀, kò sí single one. Wọ́n ní wọ́n ti pack gbogbo ẹrù kábíyèsí tó jẹ́ aṣọ tó fi ń ṣe aṣọ, gbogbo aṣọ tó fi ń ṣe tóyè, wọ́n ti palẹ̀ mọ́. Pé ó kàn kú pé aṣọ tí kábíyèsí wọ̀ jáde yẹn nìkan náà ni aṣọ tó wà lọ́rùn kábíyèsí gẹ́gẹ́ bá ṣe gbọ́, gẹ́gẹ́ bí internet space ṣe sọ fún wa, lárí internet space. Ta ló wá kó? Níbo náà ti rí? Ta ló ṣe é? Wọ́n ní bí gbogbo wọn ṣe ń dènà ẹ́, nǹkan ta pẹrẹ pé láíláí, àwọn kọ́ o, àwọn ṣe gbá, àwọn ṣe àwò pa àwọn kọ́. Wọ́n ní gbogbo àwọn olórí yẹn ló wà láàfin. Àfẹ́ni tí ò sí láàfin ni Ashley. Torí Ashley wà níbi tí wọ́n ti mọ́lé, wọn ò tí ì yọ jáde. Wọ́n ní bẹ́ẹ̀ tí Mariam àti ìyá àgbà ìyàwó kábíyèsí, ìyẹn Rónkẹ́. Àwọn adìyẹ funfun tó ń mọ́ra wọn lágbà, ṣé mo pé òun àti Mariam ní àwọn arúgbó tó ń ju kábíyèsí lọ, tó ń fẹ́ ọmọ inú wọn. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀. Wọ́n á ní èyí Mariam. Wọ́n ní kábíyèsí wá sọ pé okay, tó bá jẹ́ bẹ́ẹ̀, gbogbo yín máa fẹ́ ojú ba ilé shrine, ẹ máa lọ síwájú shrine, ẹ lọ búra. Ẹni wọnú chamber kábíyèsí tó palẹ̀ aṣọ gbogbo ẹrù kábíyèsí. Wọ́n ní bí gbogbo wọn ṣe tàpẹ̀rẹ̀ pé láyé kí torí kíni. Ó lọ pe ìyàwó ẹ̀ ní Àkúrẹ́ kó lọ síwájú shrine. Wọn ò rẹ́ni tó ṣé nítorí aṣọ tó ń jí ló máa fi lọ sí shrine.
Wọ́n ní Mariam nìyẹn o. Gbogbo wọn pa pẹrẹpẹ pé láì kí wọ́n kábíyèsí lọ pé Queen Naomi kó wá lọ sí shrine, pé àwọn kọ́. Wọ́n ní kábíyèsí wá ń wò pé àánú yín ṣe mí. Wọ́n ní bí gbogbo wọn kàn ṣe dìsà, wọ́n kàn yọ kúrò níwájú kábíyèsí ní kọ̀ọ̀kan. Pé kó lọ pe ìyàwó ẹ̀ kó lọ sí shrine, àwọn kọ́, àwọn ò lè lọ sí shrine. Wọ́n ní kábíyèsí ní okay, bí kúndùn lóko bí tàkúté. Pé nǹkan tó máa tú yín fó, òun ń bọ̀ láti wá tú yín fó. Wọ́n ní sí pé wọ́n ti lọ pé cameraman tó fẹ́ bá wọn wo nǹkan tó ṣẹlẹ̀ láàfin láti wo CCTV camera, pé CCTV ní answer nǹkan tí ó ṣẹlẹ̀, tó máa ṣẹlẹ̀, tó máa fi tú wọn fó. Ṣẹ́jọ́ wá ń ṣẹjọ́ wọn nígbà kábíyèsí fún rẹ̀. I don't know o. Ọlọ́run máa pè òun lẹ́jọ́ o. I don't know, mi ò mọ case ibẹ̀ yẹn o. Nǹkan táwa gbọ́ nínú internet, òun làwa ń sọ. Torí pé iṣẹ́ ò kí ń dédé iṣẹ́ o. Tí ààfin bá wà secure níbi tí àwọn security wà, èmi ò rí reason, mi ò mọ̀ tí, ṣé kò wá sí, I don't know. Ààfin kábíyèsí, àwọn obìnrin tó lọ gbé sí ààfin, eléyìí lágbára o, eléyìí lágbára. Kó má tiẹ̀ sí ọ̀wọ̀ kankan fún kábíyèsí ní ààfin. Ṣé bọ́n ṣe ń ṣe láyé àtijọ́ nìyẹn? Ṣé báwọn ọba ìjòyè gbogbo wọn bọ́n ṣe máa ń ṣe tí ìyàwó wọn máa ń rí wọn fín? Àbí tí Ọọ̀ni ló yàtọ̀? Àbí tí Ọọ̀ni? Kí ló dé? Ṣé wọ́n ń kọ ìyàwó kí wọ́n tó fẹ́ ìyàwó padà? Àbí tí èèyàn bá ti fẹ́ fẹ́ ìyàwó, ọkọ àti ìyàwó, ṣé ó yẹ kó le tó yìí? Ṣé Queen Naomi tó jáde, tó tún padà, àwọn náà náà wà nídìí ẹ̀, àwọn olórí wọn yẹn. Kí èèyàn àtọkọ ẹ̀ kó tó reconcile, ó ṣe wá jẹ́ bàbàrà fún àwọn olórí tó kábíyèsí fi sáàfin ìyẹn Ọọ̀ni, àwọn ìyàwó Ọọ̀ni. Eléyìí lágbára o, ẹ̀yin èèyàn wa. Ó ti ẹ̀ dá, gbogbo ẹ̀ tí ń níyànjú bọ̀. Tẹ́lẹ̀ báyìí ni kábíyèsí sọ pé wọ́n ní wọ́n sọ wípé èèwọ̀ ni ìyàwó tí kábíyèsí bá ti fẹ́, wọn kì í divorce ẹ̀. Inú ààfin ló máa máa gbé. Ẹ̀hẹn, inú ààfin ló máa máa gbé. Ó dìgbà náà nà. Nígbà bá yá, kò sí ẹni tó máa kọ́ anybody pé bí wọ́n ṣe ń ṣe léleyìí, bí wọ́n ṣe ń ṣe léleyìí. Kí ẹ tètè, kábíyèsí, kí ẹ tètè wá nǹkan ṣe sí i. That is the highest thing tí èèyàn lè sọ. Torí nǹkan tí a bá gbọ́, òun la máa sọ. Èyí tí a bá gbọ́, a lè máa fake ẹ̀ sọ jáde. Gẹ́gẹ́ bí space, kí ló ń jẹ́? Internet tó sọ fún wa. Internet space láti gbọ́ o, ẹ̀yin èèyàn wa. Ẹ bá wa share, kí ẹ bá wa like. Ẹ bá wa fi ètò kù sí comment section. Wọ́n ní èyí tó bá dẹ̀ kú, a máa gbọ́. Bó bá ṣe ń lọ, a máa sọ fún yín. Ẹni tó bá ká, tó ká mọ́ nǹkan, ká nǹkan yẹn mọ́ lọ́wọ́. Bí Mariam, bí olórí Ronke, ó dìgbà náà nà. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ẹ ṣé o. Bye.